Lọ hospital báyìí? Alhaji Oríyọmí Hamzat. Ta ló máa blame ara ẹ̀ wípé kí ló bá òun débi bíi báyìí? Alhaji Oríyọmí Hamzat. Ta ni wọn rántí gbogbo eré tó ti ṣe sẹ́yìn tán wá ń blame ẹ̀ forí eléyìí? Olórí Sílẹ̀kùnọlá. Ta ló jẹ̀bi pẹ̀lú ire tó fẹ́ ṣe báyìí? Ọlọ́run má jẹ́ àjẹ̀bi. Olórí Sílẹ̀kùnọlá. Ó easy fún yín láti máa sọ̀rọ̀ ọ̀fẹ́ lòun nígbà tẹ́ ẹ̀ ṣoore rí. Ó easy fún yín láti máa blame nígbà tẹ́ ẹ̀ make impact nínú ayé àwọn èèyàn rí. Ó easy fún yín láti máa sọ̀rọ̀ játijàti lẹ́nu because you have always been receiving, you have never give. Abẹ́rẹ́ wípé 10 kọ́bọ̀, ₦10, miserable 10,000 tẹ́ ẹ̀ ń fáwọn kan tó ń pè yín ní sàṣàṣà ní giving. Ẹ́ o believe wípé torí pé o lu aṣọ àǹkárá kan tó ti ṣá, ó pe ìyá agbálẹ̀ ní compound yín tó fún òun ní giving. Àwọn tó mọ what it is kò mú owó jáde nínú oògùn ẹ̀ when it's not even convenient for you, àwọn náà give. Àwọn tó mọ the meaning of having ₦50 in the account, kọ́ dẹ̀ dá 2 million sí wọn lọ́wọ́, kọ́ dẹ̀ máa bẹ̀rù Ọlọ́run, kọ́ wo wípé àwọn ò gbọ́dọ̀ mú kọ́bọ̀ ńbẹ̀, kọ́ pín fún àwọn aláìní, àwọn ló mọ ìtumọ̀ giving. Ta lẹ ṣe lóore rí? Stop this blame game. Let us all learn from this. Àwọn ẹlẹ́yẹ wa ò ní tójú wa lọ mọ́. Àwọn ọmọ wa ò ní ṣáájú wa lọ mọ́. A ní sọ àwọn ògo wa nù, a ní bá wọn sunkún ọ̀wọ̀ọ̀wọ̀ mọ́. Kọ́ ló ń tú àwọn ẹbí tí ìṣẹ̀lẹ̀ lórí. Ẹ jẹ́ á learn from this. Tẹ́ ẹ bá ń fẹ́ máa gba irú oore báyìí, ẹlòmíì ní èyí ní pray to be rich, you may we never be poor. All of us can never be rich. Get that and get it into your skull. Àwọn kan á máa ní surplus ni, àwọn kan á máa ní more than they need tá a máa pọ̀, àwọn kan á máa ní èyí tó máa tó wọn gẹ́rẹ́gẹ́ láti ṣe ayé wọn, àwọn kan á máa ní èyí tó máa manage tí ó àṣírí wọn á kàn máa bò tí ò ní kọjá àfaradà. Àwọn kan ò ní ní rárá rárá rárá. Ayé la bá, ayé la máa fi sílẹ̀ sí. Ọwọ́ yìí rè, ọba Ọlọ́run kan náà ló fún wa níka yìí, kò ṣe kó dọ́gba. So stop saying pray o. Gbogbo wa ò lè lówó. Ẹlòmíà lókìkí, kò ní lówó. Ẹlòmíà lówó, kò ní lókìkí. Méjèèjì lẹlòmíà ní. So it's better you get that into your thick skull and behave. I know what to type. Olurike, plus, please stop this mute, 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 mute. I don't like it. Olurike, stop it. O ti kọ́ ní bí ẹ̀kan. It's okay. Stop this mute, mute. If you don't want me to block you, stop it. Else I'll block you. So ẹ má ṣe nǹkan tí ẹ fi máa dènà ọmọ tálíkà. Ẹ má ṣe nǹkan tẹ́ ẹ fi máa dènà ọmọ tálíkà. Ẹ má ṣe nǹkan tí àwọn tí ó ní ìdìrànlọ́wọ́ ò fi ní rí ìrànlọ́wọ́ mọ́. Àsìkò yìí, ohun tó yẹ ká máa sọ, tó yẹ ká máa ṣe ni pé ká máa bá àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, ká máa bá wọn kẹ́dùn, ká máa tú olórí Sílẹ̀kùn Ọlá Naomi nínú, ká dẹ̀ máa fún ní ìgboyà wípé Ọlọ́run ò ní jẹ́ ká rírú eléyìí mọ́, kó má torí bẹ́ẹ̀ dẹ́kun àti máa ṣe ọ dáadáa sí ọmọ ọlọ́mọ. Àsìkò yìí ni Alhaji Oríyọmí Hamzat ní ìdíwájú ká gbó láyà, ká kì í láyà, ká sọ̀rọ̀ títù fún, ká rán létí gbogbo dáadáa tó ti ń ṣe bọ̀ látẹ̀yìn wá. Tó bá fẹ́ dára ẹ̀ lẹ́bi, ká rán létí wípé kò sẹ́ni tó gbójú Ọlọ́run lọ. Ká rán létí wípé àṣeyí ò wúlò Lédùmarè. Tó bá fẹ́ sọ wípé òun ti ṣìṣe, ká rán létí dáadáa tó ti ṣe tí ó ti dùn mọ́ wá nínú. Ká sọ fún wípé èèyàn ò lè máa gba ire ní ọjọ́ gbogbo kó má gba ibi ọjọ́ kan.
Pé òun náà ló ṣáà máa ń gbà wá níyànjú, òun náà ló ṣáà máa ń sọ̀rọ̀ ìyànjú fún wa wípé ó dé náà báyìí. A fẹ́ kẹ́kọ̀ọ́ láti ara ẹ̀, kó má wàá torí bẹ́ẹ̀ stop dáadáa láti máa ṣe. Àwọn ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu wa nìyẹn. Lẹ́tà kábíyèsí o, Ọ̀jájá Ọ̀ọ̀nìrìṣà nìkan ni mo sì rí tó make sense. Kábíyèsí wọ́n káàánú pẹ̀lú gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ sí. Wọ́n káàánú pẹ̀lú ex olórí wọn. Wọ́n dẹ̀ tún kì í láyà pé kó má torí bẹ́ẹ̀ sọ wípé òun ò ṣe mọ́. Wọ́n nígbà tó wà láàfin ní àkàtà wọn gan, ó ń ṣe bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe. Wọ́n ní kí akẹ́kọ̀ọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí, ibi tó bá ti tá a bá ti get ẹ̀ wrong, next time tó bá fẹ́ plan ẹ̀, kí wọ́n tètè correct àárín ibẹ̀ yẹn. Irú àwọn ọ̀rọ̀ àlùbáríkà tó yẹ kó máa jáde lẹ́nu wa nìyẹn, kì í ṣe condemning. Gbogbo yín tẹ set ring light, gbogbo ẹ̀yin tẹ ń sọ játijàti lẹ́nu, mélòó nínú yín ló ṣe ìdajì nǹkan tí Òkìkí Ọlá Oríyọmí ọmọ Hamzat, mélòó ló ti ṣe? Impact mélòó lẹ ti make? It's easier, ó easy láti criticize èèyàn. Èèyàn mélòó, aláìṣẹ̀ mélòó tó ń jìyà àìmọ̀dí lẹ ti yọ nínú ọ̀fìn tó jẹ́ tálíkà tí tẹ́ẹ̀dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀? Ọmọ wo ni wọ́n abuse tẹ́ ẹ rí wípé ó gba ìdájọ́ tó péye? Abiyamọ wo ni ọkọ ẹ̀ abuse tẹ́ ẹ dẹ̀ yọ nínú ìyà? Ọkọ wo ni obìnrin ti bà láyé jẹ́ tẹ́ ẹ dẹ̀ jà fún, tẹ́ ẹ gba ẹ̀tọ́ ẹ̀ fún? Bá a ti ṣe ń sọ lénìí yìí, bá a ṣe ń bú Alhaji Oríyọmí Hamzat, Mọ́mí Bísí Aláwìyé Àlùkò, thank you ma, amen ma. Bá a ti ṣe ń bú Oríyọmí Hamzat, tẹ́ ẹ̀ ń gàn, tẹ́ ẹ̀ ń bu ẹnu àtẹ́lù àwọn ọmọ tó wà ní motherless home, ilé ọmọ aláìní ìyá, ọmọ aláìní ẹnìkan tó dá sílẹ̀, wọ́n ti jẹun àárọ̀, wọ́n ti jẹ tọ̀sán, wọ́n ti ń bá wọn ṣe talẹ́. Ẹ kò sí kọ́bọ̀ yín bẹ́ẹ̀, kò sí kọ́bọ̀ yín bẹ́ẹ̀. Lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ aláìlẹ́nìkan tó ń jẹ lábẹ́ ti jẹun àárọ̀, ẹ̀dẹ̀ ṣì ń bu. Wọ́n ti jẹ tọ̀sán, wọ́n á jẹ talẹ́, tọ̀la wọ́n tún ti ń wá sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá ń sòyìnbó, tẹ́ ẹ sọra yín di keypad warrior, aṣọ ọdún kan wà nínú wardrobe yín tẹ́ fi ọrùn kàn, tẹ́ ẹ tí ì fún yàn. Ẹ jẹ́ ká sí mẹ̀dọ̀, ẹ má jẹ́ kí á fi oore sún olóore ṣe. Kì í ṣe nítorí tèmi, mi ò yó o, àmọ́ ebi ò pa mí. Mi ò yó, mi ò ń ṣolówó, àmọ́ ebi ò pa mí. Kì í ṣe nítorí tèmi, ṣùgbọ́n nítorí aláìní mi tẹ́ ẹ máa dé ọ̀nà mọ́, nítorí àwọn tí Ọlọ́run rán àwọn wọ̀nyí sí, tí wọ́n sì ní iṣẹ́ tán máa ṣe ní ìgbésí ayé àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ìbá kú sínú ìṣẹ́, òṣì àti ìyà. Ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ ẹnu, ẹ má jẹ́ ká fi jẹ́ kí oore sú wọn ṣe. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. The trauma, the traumatic experience will live with them for the rest of their lives. Tán bá jẹ́ èèyàn bíi tèmi ni, in fact, mo máa need therapy. Tó bá jẹ́ mi ló ṣẹlẹ̀ sí, tó bá jẹ́ èèyàn bíi tèmi ni wọ́n, mo máa need láti rí psychologist therapy, máa need a lot of session pẹ̀lú therapist kí n tó mọ nǹkan tí mò ń ṣe. Because when it comes to children, ẹni bá nífẹ̀ẹ́ ọmọdé, ẹni bá jábí amọ̀ tòótọ́ ló lè understand nǹkan tí mò ń sọ. Excuse me. Ẹ bá mú speaker yẹn wá, ẹ wá bá mi ṣe. Ìbùkún, ìbùkún. Àwọn ọmọ yóò gbọ́, jẹ́ ló jẹ́ kọ́ gbọ́. Ẹ má bẹ́gi dínà ẹlòmíì, ẹ má fi oore sún wọn ṣe.
Ẹ ṣọ́ ẹnu yín. Túnú wa ti máa ń pọ̀ jù lápá bí. Over sabi wa ti máa ń pọ̀ jù lápá bí. Ẹ wọ́n fẹ́ ṣe torí pé kán lè popular ni. Wọ́n fẹ́ ṣe nítorí pé kán lè relevant ni. Gbogbo wa la mọ̀ pé kì í ṣe irú relevance bí eléyìí náà wá. Kì í ṣe irú popularity burúkú bí eléyìí náà wá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àní kẹ́ má kẹ́dùn. Àní kẹ́ má kẹ́dùn. Àní kẹ́ má dárò. Àní kẹ́ má tara ọmọ. Ṣùgbọ́n ẹ má bu olóore. Ẹ má tún fi ọ̀rọ̀ ẹnu àti ìwà àìdáa yín, ẹ má fi ti Naomi Sílẹ̀kùnọlá sínú depression. Ẹ má jẹ́ kó dàbí ẹni wípé Oríyọmí ò tiẹ̀ ṣe dáadáa kan. Ẹ má gbé bí ẹni pé kò ṣe dáadáa kan rí. Gbogbo wa la mọ̀ pé ní South West wá o, ní South West wa lónìí yìí o, Oríyọmí sì ni ìkan gbòógì tí ò bá jẹ́ òun nìkan ṣoṣo tó sì ń ṣe àwọn justice, tó ń wá justice fún àwọn the oppressed. Ṣá ẹ burú o, ẹ ti yá gbàgbé Adédoyin, ẹ ti yá gbàgbé the justice Adédoyin. Naija, ẹ ti yá gbàgbé Adédoyin. Káì, ṣé lóòótọ́ ń ta máa ń jẹ lẹ́nu la mọ̀? Ẹ ṣọ́ pé kì í ṣe lára lélẹ̀. Ẹ ṣọ́ pé kì í ṣe wípé ẹ jẹ́ kí n mú speaker wá, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé. Rabasi, ó yà, mo ti ń pè yín látẹ̀kọ̀. So ó ti yá tán nìyẹn. Ẹ jẹ́ kí n mú yín wá sókè, mọ́mí Khadija. Ẹ jẹ́ mú yín wá sókè. Tọ́ọ̀kì náà báyìí, ta ni mo fẹ́ mú wá sókè? Ọ̀sẹ̀ tí ní kí n máa mú wọn wá sókè báyìí. Okay. Ẹ jẹ́ kí n pè, ẹ pè wọlé ni. Ẹ jẹ́ kí n pe nọ́mbà tẹ́ ẹ máa pè wọlé sí. Ẹ pè wọlé ni. Ẹ kìíní kan ni ẹlòmíì tún sọ wípé ẹ orí Ọ̀ọ̀ni ló mu àwọn àǹtí yín ò divorce nínú ilé ni. Tábà tiẹ̀ ń blame Naomi wípé ó ṣe máa fi ọba aládé sílẹ̀, pé ó ṣe máa expect pé òun nìkan ni kábíyèsí máa fẹ́, ẹ já kúrò lórí ẹ̀. Ṣé àwọn ọba àǹtí yín, àwọn bọ̀dá yín ò divorce nínú ilé ni? Ó ṣe wá jẹ́ nítorí pé ó divorce ni ẹ ṣe wá sọ wípé torí bẹ́ẹ̀ ni ṣé Ọ̀ọ̀ni gan máa ní kí lẹni kì í ṣe jàre? Ṣé Ọ̀ọ̀ni gan, kábíyèsí Ọ̀ọ̀ni gan máa ní kọ́mọdé lọ kú nítorí pé obìnrin fi òun sílẹ̀? Lẹ́yìn ìgbà tí Sílẹ̀kùnọlá ti kúrò ní ààfin, wọ́n ti fi obìnrin bíi mẹ́jọ àmọ́ sí kọ́mì, wọ́n ti fi obìnrin bíi mẹ́jọ, wọ́n ti fi rọ́pò ẹ̀. Kábíyèsí ti move on. Kí ni ti yín? Hello.
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán o.
Yes ma. Ẹ kú iṣẹ́ ma.
Yes ma, yes sir.
Yes. Gbẹ̀ngà ló sọ̀rọ̀.
Láti?
Kaduna.
Okay.
Yes, Amẹ́ríkà sí program fẹ́ ṣe ni.
All right sir.
Actually, Queen ò jẹ̀bi fún nǹkan tí wọ́n ṣe. But tá a bá wo kílẹ̀ dáadáa, it is because of the hunger tó wà ní country àti failure of the government. Because this program was announced in a very reputable FM station. Wípé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí báyìí báyìí. Àwọn ó yẹ káwọn agency of government tó wà ní in charge of irú nǹkan báyẹn kí wọ́n ti mọ̀, kí wọ́n ti ṣètò kalẹ̀. Ókè o, àpò àbíkó tẹ̀ tó lọ bá pè pé ẹ fẹ́ ṣe nǹkan báyìí o, ṣé ambulance wà, ṣé máa ní ìdí ọlọ́pàá, ṣé máa ní ìdí security, kí ni nǹkan táwọn ká ní wọ́n kàn rí sórí social media ní ìsìn pé ókè o, àwọn youth kan fẹ́ protest against Governor Ṣèyí Mákindé ní ìjọba kan dáadáa báyìí. Ní kótó di ìjọ yẹn ti àwọn ọlọ́pàá, wọ́n ti kọ́ àwọn ọlọ́pàá wọn sójà sílẹ̀.
Uncle, ṣé mo lè sọ̀rọ̀?
Yes.
Àlàyé kan tí mo fẹ́ ṣe fún yín ni wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, aago 10 ni wọ́n sọ wípé ní program.
Aago 5 àwọn èèyàn ti ń dé, aago 5 àwọn èèyàn ti ń dé.
Thank you. So báwo and ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ ní nǹkan bí aago 7. Báwo la ṣe máa blame àwọn?
So
Báwo ló ṣe wá ṣe jẹ́ wípé gọ́ọ̀mẹ̀ntì àbí àwọn security la máa blame?
I'm not blaming security or anybody, but I'm blaming there is failure of government failure wà níbi kíni. Tí a bá fẹ́ ṣe protest nísìnyí against any government, tí a bá sọ pé protest is 10 o'clock, a day before that day, government àti mọ̀tò ẹ̀ àti mọ̀tò pa ọlọ́pàá.
Protest is always violent, a mọ̀ wípé, but eléyìí party náà pé.
Anything tó bá involve fi gathering báyẹn.
Ah.
Well, okay. That's my own opinion, sha.
Yeah, you are right, it's your own opinion.
That's my own opinion.
And from what you are, from bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, I don't think you live in the country.
No, Kaduna ni, Kaduna ni, not Kaduna làwọn ń gbé.
Ah, so ẹ ṣe wá sọ wípé bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ yín ní Kaduna ṣe wà organize tó pẹ̀lú àwọn ọmọ àlùmájìrì yẹn?
Ẹ no, tẹ bá wá sí north mi dáadáa, ó ní there is a period pé àwọn olówó olówó tó wà lábújá yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n máa wá sí ní weekend. Tẹ́ bá ti wá sí weekend báyìí, àwọn èèyàn wọ́n ti mọ̀ pé olówó yìí wọ́n ọmọ àfáwọn ní oúnjẹ àfáwọn olówó. So àwọn èèyàn ti gather sí gate, àwọn èèyàn máa pọ̀ tí wọ́n á gather sí gate àwọn olówó olówó ní Kaduna bí ní Kano, ní Abuja, àwọn àgbọ̀njìrì máa ń lọ wọ́n lọ́jà.
Bọ̀ wọn ní fo fence olówó, wọn dẹ̀ ní ti fence olówó ṣubú.
No, wọ́n ní ti ṣubú. Wọ́n ti organize wọn, security àti pé yà ẹ̀tọ́ láì, ẹ̀tọ́ láì, ẹ̀tọ́ láì, wọ́n ti tó láì.
So
So kọ́lọ̀ ń gbọ́dọ̀ gbogbo wa ni.
Àmín, àmín.
Ebi ló pa wọ́n pé ebi ló sọ wọ́n débẹ̀ ẹlòmíì tó sọ pé òun lọ́mọ mẹ́rin tó bá kọ́ ọmọ mẹ́rin, báwọn ọmọ mẹ́rin ní bá gba nǹkan, at least àwọn ọ̀sẹ̀ fi ṣe nǹkan fún ó ṣe.
Uncle ṣàmù wípé a part of me kò fẹ́ gbà wípé ebi ni ṣá.
Yes, greediness kún, but ebi.
Torí ebi, kò sẹ́ni tébi ń pa tó máa rí danger tí ò ní sá sẹ́yìn sá o.
Stampede lágbè. Tẹ bá wo, there was a time tí wọ́n ṣe recruitment of àwọn àti custom láti ṣàǹgbà kan. Táwọn yẹn wá sí stadium.
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Wá sí stadium yìí, these people are educated people, because before you can apply, you have to have certificates. These people are adults. You have to be above 18. So with caliber of people tó wá sí Abuja ńgbà yẹn, there is still stampede. Now, not to now talk of àwọn ọmọ kéékèèké tí wọ́n ti gbọ́n.
Ẹ wo, ẹni tí ọ̀rọ̀ ò bá ṣe ló gbọ́n sà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ọ̀rọ̀ ò bá ṣe ló gbọ́n. Ẹni tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ sí á dàbí àgọ̀ ni. Kọ́lọ̀ má jẹ́ kí ọgbọ́n wa di àgọ̀. Àmín, àmín.
Because nínú nǹkan tó ṣẹlẹ̀ báyìí nísìnyí, àwọn kan ló testimony pé, ah, mo sì fẹ́ lọ o, kí nǹkan kan dá mi tó tí ò jẹ́ kí n lọ. Testimony báyẹn máa wà. Àwọn míì ti gbàdúrà tọ́nà ti kọ́ wọn, tọ́nà ti máa sọ pé nǹkan kan ti dá wọn dúró, wá ti rí nǹkan kan burú ṣẹlẹ̀, nǹkan kan ti dá wọn dúró tọ́nà tẹ̀lé jẹ́ kí wọ́n lọ.
Bẹ́ẹ̀ni. Hello. Ohun tó wá dùn mí ni pé ẹlòmíì gan ló ń jẹ ńlé báyìí. Á nítorí kíní. Hello, ìyá bàbá mi.
Ẹ kú ètò yìí o.
Yes sir.
Ọlọ́run á bá wa ṣe.
Àmín.
Ẹ number one, tí ẹ jọ, ẹ má jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ púpọ̀ jù.
Okay sir.
Ẹlòmíì náà lè máa tètè wọlé.
Ó dà.
Number now, sáré tèmi rí inú ọ̀rọ̀ yìí mà, èmi rí ọwọ́ kan ìkà nínú ọ̀rọ̀ yìí. Mo rí ọwọ́ kan àbòsí. Ẹ ṣe mọ̀ nígbà míì tí àwọn èèyàn bá rí ẹnìkan tí Ọlọ́run gbé sókè jù wọ́n lọ, wọ́n ní wọ́n wá gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti ra ẹni yẹn wálẹ̀, láti fi ìyà jẹ oppress ẹ̀. Torí èmi mò ń rọ ọ̀rọ̀ yẹn láti àná àbíjẹta ni pé ṣé ìsìnkú wọn set up woman yìí kí lè kópa, kó dẹ̀ tún lè kó bá Alhaji Oríyọmí, ẹni ẹlẹ́ni tó gbà lálejò pé wá ṣe kígbe lórí rédíò mi, àbí torí ó rí òmí lójú láti jẹ́ta o.
Ọlọ́run.
Ẹ jọ, ẹ ṣáàjà máa gbàdúrà fún àwọn èèyàn yìí kí Ọlọ́run fún wọn ní okun àti agbára láti lè bíà irú àkókò òkùnkùn. Irú àkókò òkùnkùn.
Àkókò òkùnkùn ni.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ kúṣẹ́ máa.
Ẹ ṣé daddy, ẹ ṣé, adúpẹ́ sà o, ẹ ṣé gan-an. Hello? Hello?
Hello, àti yóò rẹ lápá.
Ẹ ṣé ìyá mi o, ẹ káàbọ̀.
Hello, ma.
Yes.
Ẹ kú ètò.
Ẹ ṣé mà.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Yes ma.
Yes ma.
Ẹ ṣé gan lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ẹ ṣé, mo bẹ̀ ní ìsì ìlú òyìnbó ni mo ti ń sọ̀rọ̀. Ṣé ẹ rí nǹkan tẹ́ ẹ sọ yẹn gan-an, òun sọ̀rọ̀ lẹ sọ.
Ẹ ṣé mà.
Ẹ ti léèrè wípé nísìn ìlara ti wọ̀ ọ́. Ọlọ́run máa tú àṣírí wọn.
Àmín.
Ẹ gbà bí mo ṣe sọ bẹ́ẹ̀.
Àmín.
Àwa là ń kánjú. Naomi ò ṣe nǹkan burúkú, Oríyọmí ò ṣe nǹkan burúkú.
Ẹ ṣé mà.
Ìbàdàn ní wọ́n bí mi fẹ́. Tó àmì yẹ yín.
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo túùkì wọn, àṣírí wọn máa tú láìpẹ́ láì jìnnà. Àdúrà la ní. Ṣẹgbọ́, gbogbo àwọn tó ṣiṣẹ́ yìí, Ọlọ́run ò ní bò wọ́n láṣìírí.
Àmín.
Gbogbo àwọn ọmọ tó lọ sí kìnní yìí, Ọlọ́run á tu òbí wọn nínú.
Àmín.
Á tu òbí wọn nínú.
Àmín.
Ọmọ tó máa sì yàn ní kú lójú èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á tu òbí wọn nínú, ọmọ wọn ò ní kú láìpẹ́ Ìjọba wa ní ọwọ́ nù ẹ̀.
Àmín. Àmín.
Kì í ṣe òní ni Naomi ti ṣe. Naomi ti ṣe kìnní yìí, inú ṣọ́ọ̀bù ló ti bẹ̀rẹ̀ ajíire rẹ̀. Àwọn olórí burúkú kan dúró lórí kìnní wọn sọ̀sọ́kúsọ. Ẹ ti wọ́n sílẹ̀ o. Bẹ̀sẹ̀ ẹ ṣe nǹkan tí Ọlọ́run bá rìn yín. Ṣé ẹ ti gbọ́? Ọlọ́run wà ní orí ìtẹ́ tó ń wo gbogbo nǹkan tí kálukú wọn ṣe. Naomi wọn ló fẹ́ fi ṣe ògùn owó, ọgbọ́n owó kí ni? Naomi ò kì í ṣe oníṣẹ́. Ẹ fi wọ́n sílẹ̀. Ṣé ẹ ti gbọ́? Àdúrà lẹ́ni kan fi ran Naomi lọ́wọ́ àti ìdílé ẹ̀ ní wákàtí yìí. Ọlọ́run á ti gbogbo àwọn òbí ọmọ wọ̀nyẹn nínú.
Àmín.
Ṣẹ̀gbọ́n, iná láti wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyàwó ọba gan kó má ṣàtúbára o.
Hello.
Hello, Alájà.
Yes ma. Ẹ káàsán ma.
Ẹ ra mà.
Yes ma.
Ọlọ́run á máa fún yín lọ́pọlọ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní ṣubú dànù.
Àmín. Àmín.
Ṣé ilé ayé tá a wà yìí? Ah, Ọlọ́run nìkan, òun nìkan ló lè máa kó wa yọ. Ṣé Aláàjì orí Hamzat Oríyọmí, iṣẹ́ tó ń ṣe lórúkọ Jésù kò ní dìbàjẹ́ fún. Àwọn kan wà tó jẹ́ pé bó ṣe ní gbogbo àwọn tó ń jà fún yẹn, inú ń bí àwọn kan. Èrò ọkàn wọn náà ni pé bó ṣe máa ṣe máa ṣiṣẹ́ tó ń gbà náà nìyẹn, tó ń gbà ládùúgbà nìyẹn, lọ́wọ́ rẹ̀ nígbà fún wọn.
Àmín.
Ọlọ́run á kó wọn yọ.
Àmín.
Ṣé wàá rí olórí fúnra rẹ̀? Ọlọ́run ọba Ọlọ́run tó rí wípé àánú ló ṣe, kò ó ti ń ṣe é tipẹ́, kò ní pé ìbẹ̀rẹ̀ sí ní ṣe kàbá nìyẹn ni. Inú àwọn tí wọn ò dùn sí náà bó ń ṣe náà ni wọ́n ṣe ń sọ pé ẹ nítorí pé kò kí ló kàn wọ́n, kí n tí wọn.
Omi bọ́sẹ̀, ẹ pè, ẹ pè, á ti decide pé ká máa pè, ẹ pè, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kí n tí wọn kí n tí tó bá kí n tí wọn kò nílé onílé, èwo ni pé torí pé kò náà.
Ẹ má dáhùn, ẹ má dáhùn.
Táwọn rí wípé ọba náà ti sọ wípé ó yí bó ṣe ń ṣe ńgbà tó wà lọ́dọ̀.
Ẹ kábíyèsí ní bó ṣe ń ṣe ńgbà tó wà lọ́dọ̀ nìyẹn.
Kò ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan ẹ̀, kí n tí wọn, kí n tí wọn, kí n tí wọn, kí n tí wọn, wọn ò ní rán tara wọn, ò ní rán tiwọn. Èèyàn tó ń ṣe rere, tó ń ṣe dáadáa, ṣé ọ̀rọ̀ kò easy láti ẹ̀sìn sọ pé ó fẹ́ feed èèyàn kan ní Nigeria of today? It's not easy to feed a person gan. It's not easy in this country now.
Tá a bá tiẹ̀ búyàn, tá a bá tiẹ̀ búyàn, àbí tá a bá ṣe kinní kan, ká mẹ́nu kúrò bẹ́ẹ̀. Èwo làtàmọ́ àtàmọ̀?
Kí àwọn máa feed thousands, sọ̀rọ̀ kò easy.
Ẹ má dá o.
Ọlọ́run á tó máa fún un lọ́pọlọ.
Ẹ ṣé.
Inú gbogbo kò sí program mi tí mi kì í máa wà.
Ẹ ṣé ma.
Ẹ máa ṣe orúkọ ọlọ́màjà orúkọ ọlọ́màjà mi mọ̀. Ẹ máa lórúkọ mi.
Alọ́ máa jà alọ́mọkọ ní ká ẹ jẹ́ o. Hello. Yes.
Abọ́sẹ̀dé káàdì ló ti pè padà.
Ẹ ṣé mọ́mì, ẹ má bínú jàre.
Ẹ̀rí gbé wọlé náà.
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Ẹ mọ́ ní mo ti rí pé ẹ̀rí mi gbé wọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀, ó yí Ọlọ́run. Ó yí Ọlọ́run ìdílé tí kálukú bá dẹ̀ sí òun ló máa jù lọ. Kódà mo ṣe bí fídíò kan, mo sọ̀rọ̀ ìdí wá fàṣẹ níbi. Ẹ rí Oríyọmí òṣè máa ṣe nǹkan tí wàhálà má bàa ṣẹlẹ̀ ló ṣe máa ń jẹ́ kó wọ́n fowó wọlé. Téèyàn lè fowó wọlé kó ṣe wàbíwàbí. Wọ́n tò sí ẹ̀gbẹ́ kan, ọmọ ọlọ́mọdé kó dúró sí bí á dúró sí bàbá nígbà tó á dé. Naomi ò dẹ̀ ṣe ohun tó burú, ó sá ti ń ṣe é tipẹ́. But kò fẹ́ jẹ́ pé ìdí kan ṣo lòun ṣe é sí, kò fẹ́ kó jẹ́ pé àwọn kan ṣo lòun dá ṣọró ló ṣe ṣe ń tó ṣe yìí. Ṣùgbọ́n àwọn àgbàlagbà wọn náà fọmọ kékeré, kí làgbàlagbà ń wá ń bẹ̀? Kí làgbàlagbà wá ń bẹ̀ tí ọ̀rẹ́ pé torí iṣẹ́ ẹbí ìwà ìkà tó wà lọ́wọ́ wọn tí wọ́n fẹ́ wù. Ẹ̀ẹ́dẹ̀ máa wọ àwọn àgbàlagbà tó wọlé yìí, ṣẹ́ ń gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́ yín.
Àwọn míì ló ń jẹ ńlé o.
Ah! Ẹlòmíà lọ́bẹ̀ alóúnjẹ ńlẹ̀.
Tí wọ́n lè gba nǹkan kan lọ tà á ni.
Ah!
Wọ́n lè gba nǹkan kan lọ tà á. Ẹlòmíì náà ń sìn kọ́ máa jẹ láàárọ̀, á ti ní ṣùgbọ́n bóyá kò ń gbà kó fi support.
Ah!
Wọ́n pè nǹkan láago 10, ti jíjẹ́ bẹ́ẹ̀ láago 5. Ẹni bá fún yín ní nǹkan ò tí ì dé. Tó bá gbẹ́ lé olówó kan lọ́wọ́ fún yàn ní nǹkan ládùúgbò, ṣé wọ́n máa dálé ẹ̀ ní?
Ẹ má jà.
Nígbà tí COVID wà tó le koko tí ò sí, àwọn kan lọ́sẹ̀ ń gbádùn wa tó jẹ́ olówó, wọn ti kó lọ, wọ́n ti lọ kọ́lé sílẹ̀, wọ́n padà wá, wọ́n ra oúnjẹ wọn fáwọn èèyàn. Kò yú believe pé nínú yàrá kan níbòmí, ìyá gbà, bàbá gbà, ọmọ wà, ẹlòmíì ò dẹ̀ rí gbà. Ìwà olè, Ìwà ọ̀dájú, ìwà àkà tó ti wà nínú wa, kọ́lọ́run jẹ́ kó lè fi ilẹ̀.
Àmín, àmín.
Kọ́lọ́run jẹ́ kó lè fi ilẹ̀.
Àmín. Hello.
Ẹ lọ, àǹtí mi.
Hello, ma.
Kíní yẹn ṣó kọ́ọ̀tì ni?
Irọ́, ibi tá èmi ni mo kọ́ tiẹ̀, ibi tá ẹ fẹ́ máa sọ̀rọ̀ yẹn lọ. Mi ì fẹ́ ká sọ̀kan tí ọwọ́ òfin fi máa gbé wa.
Àwọn hoodlums tó wá jáde kìíní yẹn, ṣé náà yẹ kó bá wa wo àwọn wọ́n ti máa fish wọn out?
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá rí wọn, wọ́n bá rí wọ́n, bó ṣe yẹ kan náà rí nu bó ṣe méjì. Mo mọ̀ bá ṣe rí kíní yìí.
Mo mọ̀ wípé lọ́dọ̀ tèmi, ó máa lọ́wọ́ hoodlums nínú. Ó máa lọ́wọ́ hoodlums nínú.
Hoodlums ní ẹ̀ wọ́n sọ bí jẹ́nà kìíní ti bẹ̀rẹ̀. Àwọn hoodlums ló hijack kìíní yẹn.
Ó máa lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Àwọn hoodlums ṣe é mọ̀ pé wọn ò lè dárìn láì jẹ́ pé wọ́n rán wọn ní.
Bẹ́ẹ̀ni. Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn sẹ́. Ah, mummy, mo ti gbé yín kúrò. Ẹ má gbọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Hello.
Hello.
Yes, ma.
Ẹ káàsán o.
Yes.
Program.
Yes. Ẹ jọ, ẹ pa, ẹ má wo ẹ fídíò tèmi tẹ̀ ń wò lọ́dọ̀ yín, ẹ yí i sísàlẹ̀. Ah, all right, sir.
Mo ti Hello.
Hello, sir.
Ah, ṣe rí program yẹn, it was a very good program.
Thank you, sir.
Ọlọ́run á dẹ̀ máa ṣe a very good program.
Yes, sir.
But tó yẹ kó ṣe ní segment. Populations yẹn ó ti pọ̀ ju 5,000. Wọn bá ti rọra ṣe bí 1,500 fún bí ẹ̀mẹ́ta or bí 1,000. So kò bá ti reduce population, á lè wọ́n á lè control ẹ̀ tó ní stampede tó ṣẹlẹ̀ yìí tó bá happen láti.
Ẹ mọ nǹkan tí mo, ẹ má bínú sá o, sorry to cut you, mo fẹ́ sọ̀rọ̀ kan ni. Ẹ mọ nǹkan tí mo rò sá? Ṣé ẹ mọ̀ pé ní apá bíbá ẹ̀, unlike ibi tẹ́yìn wà lọ yẹn, ọ̀dọ̀ yín yẹn ti wà organized, the orientation there is superb. Bẹ́ẹ̀ mi ṣe rò ń bí, even nǹkan tó bá sọ wípé 200 people sá, just because it is free, ẹ mọ àwọn èèyàn wa, the turnout will have still be the same. Èmi wò wípé the ṣé ẹ pé kán sọ wípé in segment yẹn kò lè work bíi pé kán tiẹ̀ sọ wípé bó tiẹ̀ ṣe ètò kin, bó tiẹ̀ ṣe 500, kan sọ pé káwọn èèyàn já ticket, kó má jẹ́ free.
Ẹ ṣe rí inú bẹ́ẹ̀ kálukú ṣe ń lu nǹkan wa inú wọn yẹn, ó plain ní láti gbà mo fẹ́ fáwọn èèyàn ní nǹkan tó wá máa ní kó máa sanwó ṣe ti gẹ̀ẹ́tì ẹ̀.
Ó yé mi.
Oníkálukú ohun ẹ̀hẹ́ òun dẹ́ ń ṣe radio station ọkìnrin, òun kàn fẹ́ ṣe, ó kàn free will ní. So ó lè má wò pé àkìlọ̀ fẹ́ máa gba owó lọ́wọ́ wọn fún once in a while tó ń ṣe yìí, kóun kàn ṣe kóun fún wọn, oníkálukú dunnú fún ọdún festive period nǹkan kan. So òun ẹlòmí wọn ló ti ń ṣe tipẹ́, gbogbo ó lè jẹ́ bó ṣe ń ṣe yẹn, òun gbowó lọ́wọ́ ẹnì kankan. So Ọlọ́run dẹ̀ tún wá ṣe, Ọlọ́run tún fẹ́ elaborate ẹ̀, kò ní èrò pé kóun gbowó lọ́wọ́ wọn.
Ó yé mi.
So èèyàn lè blame ẹ̀ pé bóyá tó bá
Pé ó decide láti make it free.
Ẹ̀hẹ́n, èèyàn lè blame ẹ̀, ń kọ́ ọ̀gbà jẹ́ kí n ṣe bí ṣe máa ń ṣe tí mi kì í gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ṣe rí ti eré oníṣẹ́ segment tí mo sọ, tó bá jẹ́ bí 1,000 ni, tó bá ti ń lọ sí bí 1,000 yẹn, tó bá ti ń di bí 2,000, wọ́n máa lè control ẹ̀ pẹ̀lú èyí báyìí la fẹ́ ń sìn, èyí tẹ̀ wá ń bí ti pọ̀ jù, èyí tẹ̀ wá ń bí tó bá ti kà pé ó yẹ ẹ máa lọ bó tó bá ti di 5,000, wọn ò ní lè control crowd yẹn. Tó bá ti di torí ẹ 5,000 tó pè yẹn àti á lọ bí 1,000, á kọjá 10,000 euro. Tó bá jẹ́ bí 1,000, àwọn 6,000 or bí 4,000 lè wà, but wọ́n máa lè control wọn. At least wọ́n á ti cut wọn to lé bí 2,000. Tó bá eventually pé ok, 1,000 la fẹ́, ok, ti pọ̀ ju, ok, at least ẹ tẹ̀ jẹ́ káwọn 2,000 wọ́n lè lé àwọn tó kù kúrò ń bẹ̀ pé ìta fẹ́ nìyí.
Ẹ ṣeun. All right, sir.
5,000.
Hello. Time yìí ti tó ní òdájì ni mo ṣe kọ́ ọ̀tẹ̀ ọ̀, wọ́n ní ká máa ṣe kéékèèké. Hello.
Yes, ma. Yes, ma. Mo ní kí mi náà bọ́ sétí mi ni o.
Okay, sir, ẹ bá wa dá sí i.
Ọlọ́run á máa gbọ́wọ́ nítorí ẹ fún iṣẹ́ ìlọsíwájú.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè, speaker wa ò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, mo ní kí mi náà dá sétí mi.
All right, sir.
You can tell pé diaspora ni mo ké pè. Ṣùgbọ́n mo fẹ́ wà liberal. I am not blaming neither Queen Naomi or Aunty Oríyọmí. I'm not blaming anyone again. But I'm blaming our society. Our people is the problem of Nigeria. Ṣé ẹ rí, ó wà nínú DNA gbogbo wa ní Nàìjíríà. Ìwà ẹranko ẹ à lè yọ kúrò nínú wa.
Allah.
Whether you are poor or you are rich. Ìwà ẹranko ó wà nínú ẹnì kọ̀ọ̀kan ní Nàìjíríà yẹn.
Ìgbà tí ẹ bá jáde kúrò Nàìjíríà lè máa mọ̀ pé ẹranko ni majority. What I will just suggest for this not to occur again. Ṣé níbi tí a bá ti fẹ́ ṣe event pé wọ́n ní population kan pọ̀ jù, kò pọ̀ jù. Organization yẹn la ní ìdíkà reinforce. Ibi tí a bá ti fẹ́ ṣe event yẹn, a ti rí nísìnyí. Nobody must hang around until the time tí wọ́n ló fẹ́ schedule.
That's another lesson to learn.
Suggestion mi máa fún yín nìyẹn from my own experience. Ìgbẹ̀yìn tó láwọn èèyàn ti wá sunbẹ̀ látago 12 alẹ́ àná yẹn, gbogbo yẹn ìyẹn kò ṣẹlẹ̀. Hey, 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 you can't stay here, go away. No, the program is 9 in the morning. You can only come here from 7 o'clock. Don't allow anybody to come out. Ó ń ṣẹlẹ̀ ní, I'm coming from US. Ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa náà níbí. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe Black Friday. Àwọn èèyàn lọ sun store mọ́jú. Wọ́n lọ sùn láti aago 10 alẹ́. Níwọ̀n 7 àárọ̀ ọjọ́ kejì ní sales yẹn fẹ́ bẹ̀rẹ̀ o. Tó ń gbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sales yẹn báyìí, wọ́n á yá wọ ṣọ́ọ̀bù ni. Ó ń ṣẹlẹ̀ l'abroad dáadáa. Ẹ má jẹ́ kẹ́nìkan kan lọ sí fúlẹ̀ anybody nílé. Ó ń ṣẹlẹ̀ ní diaspora dáadáa.
Ẹ ṣé jàre.
Wọ́n máa organize ẹ̀ better pé nobody can allow to hang around, whether in the parking lot or on the street, you can.
Ah, ó ti ń spread.
Come and reinforce. I wish I can get personal line Haji Oríyọmí àti Queen Naomi fúnra wọn. I will just speak to them, say, don't relent on what you are doing, continue doing nǹkan ẹ̀ ń ṣe, ṣùgbọ́n bí ẹ ṣe máa reinforce ẹ̀ so that such will not repeat itself. Ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa gan ní Amẹ́ríkà tó ti pè, ó ń ṣẹlẹ̀ dáadáa, but bí a ṣe máa ń correct ẹ̀, òun ni mo fẹ́ sọ fún wọn. You will àwọn security detail tó yẹ ká ní ká dé ní èdè yẹn, àwọn kan ti máa wà tó máa sùn bẹ̀ mọ́jú tí wọ́n ní allow anybody nípa nípa àbẹ̀ yẹn kókó lọ máa ń yàrá yẹn. Mo tètè dé ní lórí mo fẹ́ tò sórí kò sí tó jọ. We don't want to see anybody before 8 a.m. in the morning. If you are for this program, you are not allowed to. You have to be like about 300-400 meters away. But ní pàrẹ́mítà kẹrẹ́mítì yẹn, ẹ mo wá débẹ̀ ní àti gbẹ́ni wá láti gbé kí àwa àwa tó láì kalẹ̀, gbogbo yẹn kó ohun tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, because àwọn tó dé normally ara máa kan wọ́n, àwọn tó tún bẹ̀ mọ́jú wọn ní àwọn wá kò gba gbòtútù yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dé olùfẹ́ bọ́ síwájú, òun ló ń fà á. So that animalistic behaviour tó ti wà nínú àwọn èèyàn wa, ó yẹ ká bá ṣe máa correct ẹ̀ nìyẹn. Organization yẹn ló fún ọ̀pọ̀ ló weak. But the intention of the organizer or the convener, wọn ní problem.
Okay, sir.
Gbogbo ìsọkúsọ ẹ, wọ́n fẹ́ fi jóògùn ni, wọ́n fẹ́ fi gbogbo ọ̀kan ni, mentality wà ní Áfíríkà nìyẹn. Ẹ ti jáde gbogbo ẹ̀kọ́ lójú ọ̀rọ̀ level pé Naomi àti Aláàjì Oríyọmí, wọ́n ti kọjá gbogbo pé àwọn fẹ́ máa ṣe kíní kan gbẹ́bọ̀ kan lọ ẹ̀kọ́ kọ́ là ń sọ. Reality ó ń ṣẹlẹ̀ l'abroad.
Okay, sir.
Bí wọ́n ṣe máa ń correct ẹ̀, àbí ní US over 30 years.
Ẹ ṣé sir.
I'm talking from experience.
Ẹ ti lò ìṣẹ́jú 5, sir.
Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹ̀hẹ́n. Wọ́n ti correct ẹ̀ nísìnyí.
Ẹ ti lò 5 minutes, sir. Ẹ ṣé gan-an.
Night before, wọn à ní gbà káwọn
Hello.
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 Pásítọ̀ Babátúndé Ọlágúndé látàdọ́sìn Ìdànrè.
Okay, sir.
Èmi rò pé program yìí ni
Program náà lẹ́wà.
Program live tẹ̀ ń ṣe comment.
Bẹ́ẹ̀ ni, orí ẹ̀ náà lẹ́wà. Orí ẹ̀ lẹ́wà.
Orúkọ mi Pásítọ̀ Babátúndé Ọlágúndé látàdọ́sìn Ìdànrè. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé Ọlọ́run á bá wa dáwọ́ ibi.
Àmín.
Ọlọ́run á bá wa dáwọ́ ibi dúró ní Nàìjíríà yìí o.
Àmín. Àmín.
Then poverty èyí tó máa ń make àwọn èèyàn hustle fún little things tí èèyàn bá ní, tọ́nà bá bless èèyàn, so little things yẹn ò ní àwọn ilé èèyàn ní jẹ́ káwọn ọmọ òun lọ síbi tó máa wà endanger. I'm sure many of these children tán wà tán participate yẹn, many of them ló jẹ́ pé wọn ò ní, they may not have, I don't want to use this language but I must use it, they may not have responsible parents. Ẹni tó bá ní responsible parents báyìí, táwọn ọmọ mi tó jáde lọ́dọ̀ mi, àwọn àgbàlagbà ní I'm 73 years old, retired principal, màá make sure pé ìtàn lọ màá rí pé kò lè endanger wọn bẹ̀ẹ̀dẹ̀ ilé tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọlọ́run bá wa dáwọ́ ibi yẹn dúró.
Àmín. Hello.
Hello.
Mẹ́wàá láka ẹ̀kọ́ ètò.
Yes ma, ẹ káàsán ma.
Ẹ̀ka sàn, Káyọ̀dé ló ń sọ̀rọ̀ láti Canada.
Okay ma.
Ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, kọ́lọ̀ bá wa tu gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kọ́lọ̀ bá wa tu wọn nínú.
Àmín.
Kò sẹ́yìn kankan tó lè dá olórí Naomi lẹ́bi torí kò ṣe nǹkan tó ṣẹ̀ máa ṣe.
Yes ma.
Àmọ́ sọ̀pọ̀ àwọn tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n castigate obìnrin náà, a máa ń ṣe charity. Ṣùgbọ́n nítorí pé ojú kòkòrò mi ò rò pé poverty nìkan ló kọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ojú kòkòrò àwọn èèyàn ti pọ̀ jù. Then ohun Hamzat Oríyọmí táwọn èèyàn fẹ́ gbọ́ tó ti announce ẹ̀. Nígbà tí program àbẹ̀rẹ̀ ní 10 o'clock, táwọn èèyàn, àwọn míì wọn náà sùn bẹ̀ mọ́jú, àwọn míì ti wà bẹ́ẹ̀ 4 o'clock. Then wọ́n ní wọ́n fẹ́ ṣe party fáwọn ọmọ kéékèèké. Kí ni ẹni tó ní ọmọ oṣù 2, ọmọ oṣù 6, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Kò yé mi o.
Kí ni ọmọ 6 months mọ̀ tí wọ́n ṣe ní party? Káwọn parents tó máa káwọn ọmọ lọ, kọ́mọ yẹn kó less than 3 years, torí ọmọ 3 years náà ti máa lè máa sáré káàkiri, tó máa ṣeré káàkiri. Kí làwọn ìyá arúgbó tí wọ́n mọ́ ọmọ wá rárá, kí ni wọ́n lọ ṣe bẹ̀? Then àwọn tí wọ́n ń lọ, tí wọ́n rí àwọn èrò tó ti pọ̀ tó yẹn, wọ́n láwọn ọmọ míì, wọ́n àwọn míì fọmọ wọn lẹ̀ sábẹ́ gọ́tà, àwọn míì láwọn wá mọ ọmọ ọ̀sẹ̀ 3, ọmọ 7 weeks. Kí ló fẹ́ fọmọ 7 weeks lọ ṣe? Ojú kòkòrò pọ̀ fún wa ní everywhere tàbá dé, even níbi táwa ìbá bá lọ́ fa bọ́sẹ̀ bá ṣe máa jẹ́ ká di lọlé gbàgbà, tó bá jẹ́ ibi tí àmàlà sáàdì wà, tá a máa fẹ́ jẹ gbogbo àmàlà kúrò. Ojú kòkòrò ló kọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run á tu Naomi, á tù nínú, torí trauma gidi tó máa wà nínú life wọn for life ni. Ọlọ́run dẹ̀ máa kó Oríyọmí yọ, nǹkan kò ní ṣe Oríyọmí. Gbogbo àwọn tó ń sọ hate speech, wọ́n ti ní nǹkan tí ò dá sínú sáwọn méjèèjì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn èèyàn olóríire tí Oríyọmí ṣe wọ́n ọ̀rọ̀ àwọn tó fẹ́ jì sí kòtò tó ń fà lọ́wọ́ sókè tí ò jẹ́ kí wọ́n jì sí kòtò. Wọ́n ń wo gbogbo dáadáa tó ń ṣe lójoojúmọ́. Àkàìmọye àwọn tó ní lọ́wọ́ tán ní lárí tó jẹ́ pé àwọn family wò sí mọ́ kí àwọn ọmọ wọn lè jẹ sùn ní alẹ́ yìí tí wọ́n lè ṣe oore, tó jẹ́ pé àwọn tán ní sọ́wọ́ náà fẹ́ máa ṣe oore fún. Ọlọ́run apá ọ̀rọ̀ méjèèjì, Ọlọ́run àdé tù wọ́n nínú. Iṣẹ́ ni ó yẹ kí gbogbo wa ká kápọ̀ ojú kòkòrò wa. Àwa dúdú, níbikíbi tá a bá wà, a máa ń ní ojú kòkòrò. Bá lọ́bì tí àwọn òyìnbó bá lọ́bì kan tó bá ń jẹ́ common nǹkan $1 ló mú dání tó fẹ́ rà, táwọn èèyàn kan dẹ̀ kó káàtì tó jẹ́ pé wọ́n máa pẹ́ bẹ̀, ẹ máa tù ní. Kò sẹ́nìkan tó máa lóun torí pé nǹkan tí mo fẹ́ sanwó fòjì kékeré kí wọ́n fẹ́ kí àwọn tó wà lórí láì kúrò. Ojú kòkòrò wa ti pọ̀ jù, Ọlọ́run nìkan ló lè yọ kúrò. Lórílẹ̀‐èdè bó dáa bí ò dáa, nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn tó ti sọ pé ọ̀fẹ́, àwọn èèyàn máa rò pọ̀ tí ọ̀fẹ́ òkè kan, ẹni tó bá dẹ̀ wá fà ó máa wó fún ní anything. Nǹkan tó bá sọ pé free, obìnrin yẹn ò lè ṣáàjì wọn náà. Ó fẹ́ ṣe charity ni, kò lè sọ pé kán mówó wá. Business ni Oríyọmí ṣe with own subside tiẹ̀. Àìkan tó gba 7,000 fún yẹn, tó bá jẹ́ àwọn individual tó ready láti ṣàánú ni wọ́n lè ṣáàjì 15,000, 20,000, but láti lè control crowd. Ó ń ṣe program ẹ̀ from beginning of this month up till now. Kò sí casualty tó ló mọ iye number of capacity tí wọ́n lè take, kò dẹ́ take jù bẹ́ẹ̀ lọ, but nítorí pé àwọn èèyàn ti rí ọ̀fẹ́, àwọn tí ò lè sọ 7,000 láti mú ọmọ lọ tó rí free of charge ni wọ́n lọ rush. Àwọn tí ò tẹ̀ nẹ́fẹ̀sì láti wà bẹ́ẹ̀, Ọlọ́run á tù wọ́n nínú. Àwọn tó bá fẹ́ ṣoore sí, ẹ̀rọ á máa bà wá láti ṣoore, nítorí àwa Yorùbá aláìkí ká máa fi ọwọ́ gún ojú olóore.
Aláìkí ẹ o.
Wọ́n ràn wọ́n lọ́wọ́, á ṣàánú fún wa, á yọ wọ́n o, á yọ wọ́n kúrò ní wàhálà yìí.
Àmín o.
Nǹkan kò ní sorí yọmí.
Àmín.
Ó máa bá adéláyà àti àlàáfíà.
Àmín.
Ẹgbẹ́ ètò bàbá.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà, thank you ma. Nǹkan tí mò ń sọ nìyẹn. Èmi tí mo ní a máa ṣètò àti ṣe oúnjẹ àwẹ̀, mo ti ń rò pé mi ò ṣe mọ́ báyìí. Ọlọ́run má jẹ́ rọrùn. Àwọn tó tiẹ̀ máa sọ wípé Ọlọ́run mú ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ni. Àtàwọn àlékún mà.
Aleykum salam tula.
Ẹ rí màá ń tèmi fẹ́ sọ ńbẹ̀ ni pé mo kọ́kọ́ fẹ́ gba Aláàjì Oríyọmí níyànjú pé Ọlọ́run ó wà pẹ̀lú wọn, àánú Ọlọ́run sì ní kúrò lára wọn.
Àmín.
Àdúrà ni. Queen Naomi náà, Ọlọ́run ó túbọ̀ bá ń lékún dáadáa fún un.
Àmín.
Èmi ò ní bias mind sáwọn méjèèjì.
Àbí?
Àmọ́ èrò tẹ̀mí rò ni pé ṣé èsè pé wọ́n ti lọ tí wọ́n ibẹ̀ yẹn sàn àbúlà? Ṣé èsè pé wọ́n ti lọ sí aburú sí ibẹ̀ yẹn before daddy?
Èrò ló pọ̀ jù.
Kò sí tó burú kéèyàn ṣe oore. Kò sí tó burú kéèyàn ṣe oore. Oore tí wàá máa ń di bí. Àmọ́ èmi gbọ̀n pé kò sẹ́ni tọ́lọ̀ ọba mi yóò kí ń bẹ̀ wò. Ọlọ́run fẹ́ bẹ̀ wọ́n wò ni. Yóò wá bá wọn káwọ́ àbò.
Àmín, àmín, àmín.
Ẹ̀rọ àmàkẹ́sẹ̀
Yes ma, ẹ ṣé gan ni ọ̀rọ̀, ẹ ṣé gan ni. Mo like àwọn tó ń sọ̀rọ̀ ní ṣókí báyìí. Hello.
Hello, Assalamualaikum.
Aleykum salam tula.
Ẹ lórí ọ̀rọ̀ tí mò ń wò láìpẹ́ yìí, ó ní mo fẹ́ dá sí.
Ẹ máa dá sí i, à ń gbọ́ yín.
Ṣé rí?
Mentality ṣé ẹ wọ́n lọ fún nǹkan síbẹ̀ yẹn àbí kinní kan, kò ń ṣe bẹ́ẹ̀. Wọ́n sì tí mo mọ̀ táwọn kan máa ń sọ ni pé ẹni tó bá ga àbùkù máa ń wá. Ó ń lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. And then ní Nàìjíríà ń sìn yìí, ká bá ń blame ìjọba, ǹjẹ́ àwa gangan ṣáà ti play role wa as individual?
No doubt. No doubt.
Ṣé inú ilé ń gbà míì, àwa gan àti ń behave well, but tó bí tí nǹkan bá wá go wrong níta, lọ́ba máa wò ó pé government, government.
Ẹ ṣe jàre. Ẹ lè máa gbọ́, ẹ gbọ́, ẹ lè máa gbọ́ lórí rédíò, lórí fóònù yín nǹkan tí tá à ń sọ, kẹ́ tún gbé fóònù sétí, kò ní work.
Ẹ mo ti distance fún yẹn because I was there. Even n tó ṣẹlẹ̀ yìí, kò ń ṣe pé bóyá ẹnìkan sọ pé àbí bóyá nǹkan kan wọ́n fún yàn feedback. Káwọn èèyàn ti dé ibì kankan sọ fún yín pé date báyìí ní nǹkan, what must you sleep over there? Ilẹ̀ ṣú, ẹ wà ń bẹ̀ títí di àárọ̀. Ẹ bẹ̀rù life yín in an open space. Àbí ẹni tó sọ pé ó wá láti Ṣakí, ó wá láti Ọ̀yọ́, ó wá láti Ìsẹ́yìn. It kò make sense. Ó yẹ káwa gan lo initiative wa pé nǹkan tó fẹ́ fún wa níbí báyìí, ṣó ó wọ̀ ọ̀tẹ̀? Àbí ṣó ti guarantee yín pé wọ́n máa fún yín ní bag of rice? And these people made it clear yí pé ọmọ kéékèèké náà, pé ọmọ kéékèèké náà fẹ́ fún ní nǹkan. Nígbà téèyàn mọ̀ wá ń bẹ̀, àwọn tó jẹ́ pé bíi 25 years, wọn ò wá pẹ̀lú ọmọ kékeré o, kí ló wá ṣe?
Omi Bọ́láńlé Ajíbádé, mo kí yín. Àmì, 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 àmì mà, àmì mà, love you mà. Hello, mo ń gbọ́ yín.
Ó dárí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo bẹ Ọlọ́run nínú àánú ẹ̀, àwọn tó ṣẹlẹ̀ sí, kọ́lọ́run rọ̀ wọ́n lójú, kọ́lọ́run tù wọ́n lọ́kàn.
Àmín. Àmín.
Because ó wà saddening kó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ níbi tí àwa òbí ta wà. And most of these things tó ṣẹlẹ̀, àwọn òbí yẹn náà ló pọ̀ tẹ̀. Accepted báwọn èèyàn ṣe sọ pé kò sí enough proper management, kò sí kinní kan. But they told you this program will start by 10 o'clock, kí lẹ lọ jí ṣe níbẹ̀?
Not down.
And there is nobody tó plan láti fail.
Nobody plan to fail.
Nobody plan to fail. Ẹni tó fẹ́ ṣe nǹkan ẹ̀, ó ti mọ bó ṣe fẹ́ ṣe, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ò dẹ̀ ṣẹlẹ̀ rí. Tó báwo ló ṣe máa wá rò pé kó tí ẹ lè ronú lọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀? Ṣé mọ̀, kálukú ṣáà máa sọ tiẹ̀, kálukú máa sọ tiẹ̀ ní tí irú eléyìí ò bá ṣẹlẹ̀, kò ní fún anybody lọ́rọ̀ sọ láti máa
Ẹ bẹ́ẹ̀ dùn kọ́nà jọ má fáwọn ọ̀tá wa lọ́rọ̀ sọ lórí ayé wa.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó wọ́n sọ lọ síwájú, wọ́n sọ lọ sẹ́yìn, àwọn tó ṣẹlẹ̀ sí, kọ́lọ́ ń bá wa tù wọ́n lọ́kàn.
Àmín, àmín. Hello.
Hello, ẹ kú ètò mà.
Yes, ẹ̀yin lẹ máa jẹ́ last caller wa lórí ètò yìí lẹ́yìn. Ah. Hello.
Wọ́n ní abayé dá sétò ni.
Ẹ máa bá wa dá sí.
Wọ́n ṣe dáadáa fún yín fún gbogbo nǹkan tó sọ.
Àmín.
Honestly, nígbà tí mo ti ń káàkiri platform, ó fẹ́ dàpọ̀ platform yẹn kan tí mo gbọ́ nǹkan tí ó dùn mọ́ mi nínú rẹ̀.
Ẹ ṣé mà.
Because there have been so many people with so many different opinions. Tó dẹ̀ pé wọn ò gbàdúrà irú ẹ̀ fúnra wọn. Wọ́n fi differences wọn àti ẹ̀tanú wọn, nǹkan tó ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti wà nù wọn lọ́ fi ń judge ọ̀rọ̀ yìí. And majority of them tọ́jà wà ní diaspora tọmọ bó ṣe ń lọ. Wọ́n mọ̀ pé ní ibi Ìbàdàn ní àwa yìí, ní pé ìwọ tó bá ṣe ní bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ká ní gbogbo tìmẹ́lì tó ṣẹlẹ̀ yẹn kọ́ sọ pé wọ́n gbé wá sí ìlú táwa yìí. Kò sí ẹnì kọ́ tó blame, kọ́ tó mú àwọn organizer ní ìníwọ̀n níwà kásẹ́kù fún o. Wọ́n máa yẹ̀ wọ́n wò, wọ́n máa make sure pé ǹjẹ́ ṣé wọ́n gbogbo nǹkan tí wọ́n fi sílẹ̀ in place nípa ètò tiwọn from their own end, ǹjẹ́ ó wà lójú wọ́n ṣètò yẹn. Tó bá ti lè ṣètò yẹn, àwọn òbí ọmọ àwọn náà ní ẹ̀bí tó pọ̀ jù nínú ọ̀rọ̀ yìí. Báwo ló ṣe máa tọ̀kọ́ fún yín ní 7 o'clock àbí 8 o'clock tẹ́ máa ti lọ sùn lálẹ́, and nobody is even saying anything about it?
Nobody, everybody seems to be
Ignorance is not an excuse.
Everybody seems to be ignoring that part. Wípé àwọn èèyàn lọ dúró síbẹ̀ before the event started.
Bẹ́ẹ̀ni, ignorance is not an excuse.
Àbòsí ló dẹ̀ jẹ́ kó máa ignore that part.
Exactly. Wọ́n ti ní bàbá tó dá ní death sentence fún lórí pé ọmọ ẹ̀ tí ó lè ṣe pé mọ̀ ọmọ. Àti níyà tó lọ àti ìgbà yìí life imprisonment lórí ọ̀rọ̀ ọlọ́mọdé. Mo gbàgbé ọmọ mi sínú mọ́tò, mo ṣe kíní kan, nǹkan kan bá ṣe ọmọ yẹn, kò sí pé mo gbàgbé. Sọ́wọ́n ní ìyá tó gbórí oṣù 6, àfọ́dún fọ́ṣù 9, sọ́wọ́n ní kò mọ nǹkan tó ṣe ni. Tó bẹ́ẹ̀ sí ọmọ ẹ̀, sọ́wọ́n ní pé kò ní ọmọ yẹn tó ni. Kó wá gbàgbé ọmọ, kó ṣe ní tí kò gbàgbé ọmọ sínú mọ́tò, kọ́mọ yẹn ṣe kókó ṣe aláìsí. Afẹ̀wọ̀n, afaṣọ ẹ̀wọ̀n ro wọ́n gbọ́dọ̀ máa pè. Tó mi wọ́n bá àwọn èèyàn ṣe wá wọ̀ wá sọ́kètì reality. Tó wọ̀ wá mú gbogbo títà gan tó wá dá lórí Naomi àti Oríyọmí.
Má dà.
Mi ò ní ká máa wádìí wọn bóyá ó lè má lẹ́bi o.
Bá níbi táwọn náà kù sí nípa bóyá ká ṣètò, ká ṣètò, ká ṣètò, wọ́n á ṣe. But solidly this problem, this blame is not there. Àgbèlè gbọ́dọ̀ bá àtàwọn òbí tí wọ́n nílẹ̀ tó fi negligence ṣe àwọn ọmọ wọn léṣe with ignorance àti greediness.
Greediness. Ẹ ju ọmọ ọmọ
Wọ́n bá ti dájú kan pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀kọ́ ní Amẹ́ríkà gan níbi táwọn wà, wọ́n ní kí ní yẹn ṣẹlẹ̀.
Kí n ju ọmọ tí mo fẹ́, ọmọ tí mo bí nínú ara mi, kí n jù láti ẹ̀yìn fence wọlé torí pé ó fẹ́ gba ẹ̀bùn kan. Ẹ̀bùn òṣìwọ́ ló fẹ́ gbà?
Ládẹ̀ wá yí ignore gbogbo part yẹn tó yẹ ká báwọn èèyàn wí dáadáa tó dà á lè má wùwọ èèyàn, ká má wùwọ ẹranko tó pè wá.
Sórí Yomi àti Naomi náà ló yọ ọmọ ọ̀sẹ̀ 2. Sórí Yomi àti Naomi náà ló yọ ọmọ ọ̀sẹ̀ 2 lẹ́yìn ẹni tó pọ̀ ọmọ ọ̀sẹ̀ 2 lọ síbẹ̀.
I wonder.
Àbí poverty ló jẹ́ kó gbọ́ ọmọ ọ̀sẹ̀ 2 lọ́bẹ̀? Nonsense.
Our society has to be wọ́n ní láti bá wọn sọ̀rọ̀. Ìjọba ní láti ṣe a whole lot. Wọ́n ní láti bá wọn sọ̀rọ̀. Tí wọ́n bá fẹ́ organize tó bá tó pé 10 o'clock, come there by ó tiẹ̀ wá yá yíjú ká ní 15 minutes to kẹ̀ hang around. Káàkiri ló wá dé. Wọ́n pọ̀ nǹkan ní 7 láàárọ̀ àbí 10 láàárọ̀. Wọ́n ti dé bí wọ́n lọ sùn bẹ̀.
Alhaji dẹ̀ announce ní 7 a.m. láàárọ̀ pé ẹ má lọ bẹ̀ mọ́ o, nǹkan tó fẹ́ fún yín gan ò nítumọ̀, ẹ kúrò ń bẹ̀. Nobody listen.
Ó ti bàbá ti lé ẹlẹ́dìí pé crowd yẹn wọ́n ó ti wà kò ṣe control. Wọ́n dẹ̀ náwọn ti ní ètò nílẹ̀ pé àwọn ọlọ́pàá máa débẹ̀ ní 8 o'clock. Ṣé kó tó wọ́n lọ fún ọlọ́pàá wá ni?
Má dà.
Ẹ àsìkò wọn program máa bẹ̀rẹ̀ ní 10 o'clock. Ọlọ́pàá máa débẹ̀ ní 8 o'clock. Kò tí ì burú jù. When you look at this thing critically, àwọn people organizer yóò lẹ́bi tó pọ̀. Bóyá ṣe sọ pé bóyá bí wọn ní pé ìgbà tí wọ́n ti ní kó fẹ́ wá sùn bẹ̀yẹn wọ́n ti máa sọ ọlọ́pàá sílẹ̀, ọlọ́pàá máa wà ní 8 o'clock.
Àwọn náà máa ìyá mi Nàìjà lẹ́pọ́nlé tó bẹ́ẹ̀ yẹn kán ti rí i pé àwọn èèyàn ti lọ sùn síbẹ̀, àbí láàárọ̀ kùtùkùtù kán ti wá kó sójà lọ́bẹ̀, kán máa fi tear gas lé wọn àbí kán máa fẹ́ gba lé wọn, á máa rí lórí social media. Àwọn blogger náà ló máa sọ wípé ó ga o, see the way they are oppressing the poor. Àwọn ní tó máa ní àwọn náà máa gbé fídíò yẹn káàkiri nítorí because of what? Nítorí pé ẹ fẹ́ ṣe wọ́n lóore làwọn ṣe wá humiliate wọn báyìí.
Ìyá ìlara jẹ nìyẹn.
Ìlara ni jẹrí, ìlara ni.
Wọ́n ní platform nǹkan tí mo ti nǹkan tí mo èsì tí mo fún ọ ní gbogbo ẹni bá gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sóhun kóun wà nínú ipò orí ọ̀nà àti ipò Naomi tó fẹ́ ṣoore.
Àbí o.
Ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀ kan wá dá blame yẹn lórí. Òun ló kọ́kọ́ sí ní o.
Ẹ wo, ẹ jẹ́ ẹ má dán àwọn tí ò ṣoore rí.
Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe.
Àmín. Àmín.
Aṣàgbà àwọn tó wà nínú problem yìí náà, Ọlọ́run àkókò gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ nínú.
Àmín.
Wọn bí wò pé àwọn ìjọba kó tí ń dákú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó wá lò yẹn tó ti pull it down. Orí ẹni ò tẹ̀sẹ̀ kó down lọ torí mẹ̀kúnnù ló ń ṣe nǹkan fún kò ṣe kó lówó.
Ah, bàbá wà depressed lánàá o. Nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ lánàá, ó wà depressed nígbà tó ní ó ní láyé òun ò tún ṣerú ẹ̀ mọ́. Ọ̀rọ̀ yẹn dì.
Ọlọ́run àti strengthen wọn bá má sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run àti strengthen wọn.
Ẹ jẹ́ kí n Ẹ hello.
Ọlọ́run àti strengthen wọn.
Hello.
Hello, ẹ jọ̀ọ́, àní lè gba ìpè kankan mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Hello. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. So lórí gbogbo, ẹ jẹ́ ká máa lọ́lé. Kò sí nǹkan tí wọ́n ti sọ, kò sí nǹkan tẹ́lòmíì fẹ́ sọ tó máa yàtọ̀ sí gbogbo nǹkan tá a ti ń gbọ́ látàárọ̀. So in conclusion, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má tún fi ọ̀rọ̀ ẹnu àti depression, ẹ má fi pa àwọn olóore wa. Oore ni Naomi fẹ́ ṣe, oore lórí Yomi fẹ́ ṣe. Ẹ̀yin keypad warrior, ẹ̀yin online judge, online spectator, online critics, online mo mọ̀ ọ́ sọ, mo mọ̀ ọ́ ṣe, ẹ jọ̀ọ́, spare them. They are traumatized already, they are in shock already. Nobody prayed for this. Kò sẹ́ni tó máa fẹ́ ṣerú eléyìí tó máa ní, tó máa fẹ́ ṣoore, tó máa ní kó ń lóko èèyàn lọ́rùn, kò máa àdúrà Ọlọ́run má jẹ́ aṣoore ṣe ni gbogbo wa máa ń gbà. Gbogbo wa máa ṣe, Ọlọ́run má jẹ́ ń ṣoore ṣe o, Ọlọ́run má jẹ́ kóore dibi mọ́ mi lọ́wọ́ o. Nítorí náà, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá lọ́rọ̀ gidi lẹ́nu, tẹ́ ẹ bá lọ́rọ̀ tútù lẹ́nu, tẹ́ ẹ bá lè bá wọn kẹ́dùn, kì í ṣe àwọn òbí ọmọ tí ọ̀fọ̀ ṣẹ̀ gangan gangan lọ̀fọ̀ ṣẹ̀ báyìí. Bẹ̀rẹ̀ láti orí olórí Naomi Sílẹ̀kùnọlá títí dé orí Alhaji Oríyọmí Hamzat, títí dorí gbogbo ará ìlú Ìbàdàn ní ọ̀fọ̀ ńlá ṣẹ̀. So tẹ́ bá ti ń bá àwọn òbí ọmọ tí ọ̀fọ̀ ṣẹ̀, àwọn organizer náà tí wọ́n fi ìbànújẹ́ lọlé, tó jẹ́ wípé àwọn fẹ́ dẹ́rìn pa àwọn èèyàn kínú àwọn náà lè dùn ni, tí wọ́n bá ìbànújẹ́ jẹ́ lọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá wọn kẹ́dùn. Gbogbo ẹ̀tanú, ìlara, ìkanra, ṣé òun nìkan ni? Ẹ jẹ́ ẹgbẹ́ jẹ́ forí, ẹ gbà fọlọ́run. Ọlọ́run ló ń pín, Ọlọ́run ló pín sọ́dọ̀ Oríyọmí àti Sílẹ̀kùn Ọlá. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní ibi tóun ti fẹ́ lò wọ́n nìyẹn. Ẹ̀yin náà ẹ bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run fi ibi tó ti fẹ́ lò yín kó fi hàn yín. Ẹ má dúró de ti ẹni títí ẹ ti dá láti bà tiẹ̀ jẹ́. Àsìkò yìí kọ́ lẹ máa yọ̀ wọ́n, àsìkò yìí kọ́ lẹ máa shift blame. Ẹ dẹ̀ jẹ́ ká fi eléyìí kọ́gbọ́n, ká orientate ara wa. Àwọn tó sọ pé lack of organization, lack of, you are right, but I want you to think about this. Àwa tá a sọ wípé lack of organization, èrò ti pọ̀ jù, you are right. Mi sọ wípé ẹ parọ́, wàláì, ṣùgbọ́n I want you to think about this. Ní àárọ̀ ọjọ́ yẹn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tí kí bí wọ́n ṣe realize pé àwọn èèyàn ti rọ́ sí ẹnu ọ̀nà, wọ́n ti dúró síbẹ̀ kí ilẹ̀ tó mọ́, kí wọ́n déédéé lọ kó sójà àbí ọlọ́pàá kó wá máa lé wọn kúrò bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn èèyàn wa ò ní lọ àfi tán bá fi ìbọn halẹ̀, àfi tán bá fi ẹgba halẹ̀ mọ́ wọn. Ẹ jọ̀ọ́, kí fídíò wá déédéé gbé, kán máa show bí wọ́n ṣe ń na àwọn èèyàn, kán máa show bí wọ́n ṣe ń arrest àwọn èèyàn. Ṣé àwa speaker náà kọ́ la tún máa bọ́ sórí social media tẹ́ ẹ máa ní nítorí èlò? Ọmọsọ́lá, àmọ́ "I will not cry over my children" lẹ́fẹ̀ẹ́ kọ, ẹ tún kọ dáadáa, ẹ dí ìtiẹ̀ ẹ ní gbogbo ò ní sunkún lórí ọmọ wa. Ṣó ti yé yín? Àwa yìí náà la máa gbé pé nítorí èlò, why are you oppressing the poor like this? Àbí kán déédéé ní wọ́n cancel ẹ̀, kán ní wọ́n ṣe mọ́, kán déédéé announce ẹ̀, kán ní wọ́n cancel ẹ̀. Wọ́n á ní scam ní Sílẹ̀kùn Ọlá, wọ́n á ní scam ní Òkìkí ọmọ Amusa, wọ́n á ní kí ló dé tó kéré jọ nígbà tó mọ̀ pé òun ò ní ṣe mọ́. Kò sí ní tá a lè ṣe tá a fi lè tẹ́ ayé lọ́rùn. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà, ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má tún dákun. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ọ́n ṣe, ẹ̀yin náà tó bá ti yá, ẹ lọ síwájú ilé yín, kẹ́ pé gbogbo ará àdúgbò jọ, kẹ́ wá fọlọ́pàá tì í, kẹ́ wá ní kó wà organize o. Ẹ tiẹ̀ try, kẹ́ so oúnjẹ, kẹ́ gbé agbada arin kaná, kẹ́ ní kí gbogbo àdúgbò wa máa gbà lọ́fẹ̀ẹ́, kẹ́ mọ bó ṣe ń rí. Rufai Sarafa Dìdàmọ́lá ó ní mẹ́wàá láká, please try and say the truth. Truth wo ni mo tún fẹ́ sọ o, Sàràfà? Truth wo ni mo fẹ́ sọ tí mi ì tí ì sọ o, Sàràfà Jane? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fẹnu pa o. Ẹ má dẹ̀ jẹ́ kí oore kó sú wọn ṣe. Ẹ má jẹ́ kí oore kó sú wọn ṣe. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, kì í wá ṣàwọn nìkan náà máa stop, àwọn ẹlòmíì gan stop, àwọn míì gan stop. Irú èmi báyìí, mo ti rò pé tẹ́lẹ̀ pé mo fẹ́ nígbà àwẹ̀ bá ṣe máa ń ṣe, pé bóyá lọ́dún yìí, pé bóyá oúnjẹ ni màá sè tí àwọn èèyàn á máa gbé oúnjẹ sàrì àti oúnjẹ à ń ṣínu. Ṣùgbọ́n ní ìsìn, orí mi mọ́ jẹ́ mi rọrùn, mi lè ṣe mọ́. Ẹni owó tá a bá rí báyìí, ká ṣe give away ni. Orí mi mọ́ jẹ́ mi rọrùn. Nǹkan tó dẹ̀ máa ń tààyàn lára ni wípé àwọn tó nílò ìrànlọ́wọ́ gan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò ní fóònù débi tó máa mọ̀ wípé irú nǹkan báyìí ń lọ lórí social media. Àwọn tí ebi ń pa gangan gangan, most of them ò rówó ra Android phone. Òun la ṣe ní, okay, let's take it to their doorstep. Mo sọ pé nǹkan tí Alájà Naomi, àbí mo lálàjà olórí Naomi tó ṣe nìyẹn. Do you understand? So kọ́nà wà pẹ̀lú wa. Ẹ ṣé o, Jasmine, Jasmine Makeover, ẹ ṣé o, ẹ ṣé o. Wọ́n ní kí n má stop ẹ̀. Ẹ máa yan ẹ mo yẹ àwọn tó máa fi mẹ́lò wọ lákàṣe yẹ̀yẹ́ tírú eléyìí bá ṣẹlẹ̀. Láwọn tó jẹ́ wípé wọ́n ti sọ mí dọ̀tá torí mo preach polygamy, láwọn tó ti believe pé mi ni mo pàyà àti bàbá wọn tí mo ti dọ̀tá wọn, tí wọ́n rí mi rí, tó ti rò bí pé èmi lọ̀tá wọn, èmi lógún tó ń jà wọ́n, tó kórìíra ẹbí wọn láì ṣe èmi, nítorí pé mo preach polygamy, nítorí mo ní pé kí ìyàwó tẹríba fọ́kọ. Àbẹ́mọ̀ pẹ́ lómi ti ń ṣe èrè láti wèrè lẹ́lòmíì, wèrè gidi lẹ́lòmíì. So kọ́lọ̀ jọ kó wà pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, ẹ má discourage Oríyọmí o. Àsìkò yìí, tẹ́ bá ṣe ń kẹ́dùn pẹ̀lú àwọn tí ọmọ wọn ṣaláìsí, ẹ kẹ́dùn pẹ̀lú Oríyọmí. Bàbá ọmọ aláìní bàbá ni, bàbá ọmọ ni, father of many children ni, olùfẹ́ ọmọdé ni. Ẹ kẹ́dùn pẹ̀lú Sílẹ̀kùn Ọlá Naomi olórí wa. You understand? Ẹ jọ̀ọ́, ẹ kẹ́dùn pẹ̀lú ẹ̀. Abiyamọ ni, olùfẹ́. Mo rántí ìgbà tó wá sí Àkúrẹ́ ní bíbí, nígbà tí ọmọ kan tó bímọ sínú ẹ̀wọ̀n nígbà ayé EndSARS tán kó ọmọ yẹn, òun ló sponsor ọmọ yẹn tó wá ṣèkọ́mọ, tó wá ṣe ìkómọ. Bẹ́ẹ̀ lákàtí ṣe èdè Àkúrẹ́ àkókò onírọ̀pọ̀ àkókò, àbí mo ti mọmi àkókò, mo ti mọmi Àkúrẹ́, mo ti jẹ oúnjẹ Àkúrẹ́, you understand? Tó wá ṣe kí ẹ ti yá àgbàgbé yẹn. Àìmọye ọmọ school, owó ọmọ school tó ń san táàmù, àìmọye ọmọ tó fún ní scholarship táàmù, èyí tó wá ṣe tó bu lọ́wọ́ yìí ló dọ̀tá yín sí. So Ọlọ́run á wà pẹ̀lú yín o. Mo ti sọ báyìí náà o, tó bá tún wù yín, ẹ tún lọ cut kò tó ṣe yín, ẹ cut, ẹ join èyí tá a sọ lọ́jọ́ sí nípa ti ta ni Queen Dami tá a sọ lọ́jọ́ sí, àwọn ọmọ tí òré èèyàn tọ́ wọn, tí wọ́n lóbi, tí wọ́n rí léere ti jáde, tí kólòsì ti ba ayé wọn jẹ́. Wọ́n bú ẹgbẹ́ ìyá láyà wọn nítorí wípé mi ń ṣẹgbẹ́ ìyá ẹ̀. Wọ́n mú wọ́n kọ́ tiẹ̀. Mo kàn mọ́mọ́ ignore ni. A rí nínú yín náà tẹ́ ẹ̀ sọ rádaràda tí bùbá ti yẹ̀ lápá yín, ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin ní nǹkan àlejò, ẹ̀yin sórékodé tí àwọn married man tán fi ń tọ̀ nǹkan bà, tó jẹ́ wípé nígbà tí àwọn tí ẹnu ò ká ìyàwó wọn nínú ilé yín náà ti wá ń tọ ibà dànù. Ẹ tan ring light, ẹ ń bú ìyá láya yín. Mi ò rí yín, mi ò ní dá yín lóhùn. So tó bá tún wù yín, ẹ tún lọ cut eléyìí. Bí mẹ́wàá lákàn sọ̀rọ̀, ẹ lè rí nǹkan sọ, ẹ kàn kórìíra rẹ̀ lásán ni. Bẹ́ẹ̀ tí ń kórìíra wa lọ́lọ́run bùkún wa, bẹ́ẹ̀ tí ń kórìíra wa lọ́lọ́run gbé wa ga. Àwa yàtọ̀ láàrin yín. Nǹkan tẹ́yìn náà mọ̀ ni. Ẹ̀bẹ̀ lọ́hùn, Ọlọ́run ló dẹ̀ ní kó rí bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ lọ́hùn kásìkò yín náà dé, tàbí kẹ́ ẹ̀bẹ̀ lọ́hùn kẹ́ ẹ ríru tiwa, kẹ́ ẹ fojú winá, tó bá jẹ́ irú rẹ̀ ló wù yín. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. So Ọlọ́run á wà pẹ̀lú wa. Rónkẹ́ Alọ́màjà, ok, èdè Àkúrẹ́ kọ́ mẹ́ra rọ̀rọ̀, èdè Iléṣà ní bẹ́ẹ̀ ni. So mi ì tẹ̀ mọ̀ pé mẹ́ra rọ̀rọ̀ náà. So Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Jẹ́ kí n máa lọ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run á tu gbogbo àwọn tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ sí nínú. Ọlọ́run á bá wa káwọ́ ibi dúró. Gbogbo abiyamọ láyé ni ọ̀rọ̀ yìí kàn. Kí Ọlọ́run jọ kó tu gbogbo abiyamọ láyé lórí ọ̀rọ̀ yìí, kó tù wọ́n nínú, ká má wàá rírú ẹ̀ mọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.